Ta ló wà pẹ̀lú ìyá? Ó yá, bẹ̀rẹ̀ sí ṣí gbogbo ọjà ìyá. Ilé máa ká yín. Báwo ṣe tóbi gidigba?
Máa máa fa
Final product ló ní àbí.
Eléyìí ó pàǹtí lẹ́yìn, ó máa gúnyán ní lélẹ̀, ó máa gúnyán.
30
Tó bá gúnyán lẹ́ẹ̀rin less than one minute, gígúnyán yẹn àti lọ mú ìgbàkọ tẹ́lẹ̀ àti.
Ẹja ọkẹ́ fún aga jiyàn. Ẹ pẹ̀lẹ́.
Solar powered. Solar powered irrigating machine ni, sir. So I design láti design kìíní fún àwọn àgbẹ̀ especially, so that láti lè nípa ọ̀rọ̀ kọ́ máa fi ọwọ́ kọ́ máa fi pump manually. So àwa ní ká tún fi solar, ká tún fi dára láti gbé eléyìí jáde. With this now, èèyàn lè máa ṣiṣẹ́ nínú oko without manual pumping. Then ẹ tún lè máa charge phone yẹn. Then alẹ́ tẹ̀ bá fi pump, ẹ lè tanná, ẹ tún lè fi tanná nínú ilé at the same time without pé bóyá ẹ ń retí pé kán múná dé or something like that. It is solar powered and the solar is rechargeable. Then we have this. This is called photoelectric solar powered bird scarer. Bó ṣe wọ́n wà báwọn tó ń gbin grains bíi dáwà, àgbàdo, rice lóko, ẹ rí i pé ẹyẹ ó máa ń dà wọ́n láàmú púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èrè tó yẹ kán rí ń bẹ̀, ẹyẹ ló máa ń gbà. So with this, tẹ́lẹ̀ bá wà lóko tó wà installed, automatically ló ń ṣiṣẹ́. Òun náà lo solar power díẹ̀, ó ń lo solar. So bó ṣe wà, bó ṣe máa dún ní, ó máa ń lé ẹyẹ ni. Then ó ní intervals tó fi máa lé ẹyẹ, títí kó máa ṣiṣẹ́ lọ continuously with different sound. Then bó ṣe wà, tó bá wà install sínú oko, automatically ló máa ṣiṣẹ́. Tó bá ti dalẹ́, á kú fúnra ẹ̀. Tílẹ̀ bá mọ́, tẹ̀ bá sí níbẹ̀, ó máa operate fúnra ẹ̀. So iṣẹ́ tó lè tó ń ṣe nìyẹn. Then a ní in different sizes, ó wà customizable, ó depend bí customer bá ṣe fẹ́ ká bá wọn ṣe. Then A ní solar power inverter.
Tó lé màlúù.
Èèyàn kan sọ kọ́kọ́ tó lọ́pọlọ wá bí o. Ṣé ẹni èyí tó lé màlúù?
Oríṣiríṣi sáà wà ní.
Ẹni sùúrù. Ṣé ẹ lè ṣe tó lé màlúù? Kí ló máa ẹni sùúrù? Kí ló máa fi dúró máa lé màlúù?
A máa ṣiṣẹ́ lórí ẹ̀ ní sir.
Ẹ kí ló ẹ gbọ́ Owó lè
A máa ṣe research lórí àti ní báyìí. Tó máa ní ìdí ẹ̀, tó máa ní ìdí ẹ̀ sà, a máa design ẹ̀ fún wọn.
Ẹ kí ló máa lé màlúù?
A ṣe research.
Ó lè yìnbọn ìbọn bí
Any tá bá ti arrive lé lórí, a lè design rẹ̀. Ó lè dé màlúù.
Bọ̀ solar yìí fẹ́ yẹ̀ lẹ́yìn o.
Ẹnu kò dúró dáadáa lẹ́ẹ̀kan yẹn.
Ẹ jẹ́ kó máa dúró dáadáa, ẹ má jẹ́ kó yẹ o.
Okay sir, this
Wọ́n gbọ́dọ̀ lé màálù, wọ́n bá lè lé màálù.
Made in Nigeria ni. So ilé yàtọ̀ sí èyí tí àwọn òyìnbó ń ṣe. Ìdí tá a fi gbélé jáde ni pé most of àwọn èyí táwọn èèyàn wá ń rà láti abroad, tó bá ní fault, kì í rí ní kì í ṣe túnṣe. But this our own, ẹ lè source fún materials there locally. Then ó tún lo remote, at least 100 meter length remote ní distance yẹ tó ẹ lè wà, èèyàn lè máa bọ̀ láti ta kó operate ẹ̀. Kéèyàn wà nínú yàrá ẹ̀, kó jẹ́ sálẹ̀ náà install ẹ̀ sí, èèyàn lè operate ẹ̀ remotely without any human any stress at all. Then this is a photoelectric solar light control switch. Eléyìí wà fún bóyá bí irú ọgbà ẹ̀ ṣe tó, tá a bá install ẹ̀ síbẹ̀, tó bá dalẹ̀, automatically, kò ní ìdí pé security ẹ̀ lọ́kàn náà, automatically ló máa tàn.
Gbogbo inú palace àbí gbogbo inú?
Gbogbo náà security ìta Ló máa tàn.
ló máa tàn. Sure.
A máa install ẹ̀ síbi main source.
Mo fẹ́ fún ẹ ṣẹ́ kó kúkú gbé sí.
Bẹ́ẹ̀ ni sir, a máa install ẹ̀ síbi main source. Then tílẹ̀ bá mọ́, ó máa kú. Then a dẹ̀ tún ní automatic water level controller switch. Ilé máa pa pumping machine tó bá ti kú instead tó máa waste resources. Tẹ́ ẹ̀ bá sí nílé, automatically ló máa ṣiṣẹ́. So automatically ló máa ṣiṣẹ́.
Tó ti lọ.
Kò tí ẹ lọ lé mọ́. Kò ní kó lọ lé mọ́.
Tí ò bá lágbára àti ra inverter ní ńlá, wọ́n lè ra solar kit. Eléyìí báyìí sì ó ní pump ẹ̀ tó lè lo USB solar power.
Go to that milling machine there and video from here.
Ó wà mobile, so kò ní di NEPA láti charge.
Come behind this Chris I need you to be
Solar yẹn á lè ṣiṣẹ́ dáadáa láì pa coil ẹ̀ lára. So lára àwọn ilé automatic power changeover switch.
Ṣé wọ́n ló ṣe gbẹ fúnra ẹ̀?
Bẹ́ẹ̀ ni sir.
From which state?
So TIC Adó So ilé sir, automatic power changeover switch, aláwọn ilé náà different designs.
Ekiti State. TIC Adó Èkìtì.
Ilé tó jẹ́ pé tí iná bá dé, Á change automatically fún rẹ̀ sí generator and NEPA. Then ó dẹ̀ tún lè off gen, ó depend lórí bí customer ṣe fẹ́. Then a gbé ilé wa torí ìdí tá a fi kó àwọn parts wa ni pé most of àwọn tó bá rí wa, àwọn yìí gbà pé àwa la build kìíní. So la ṣe wá kó àwọn empty casing, àwọn transformer, àwọn board tá a ṣe, tá à ń ṣe lọ́wọ́ àtèyí tá a ti ṣe, àwọn tools wa náà la kó síbẹ̀ so that wọ́n lè gbà pé lóòótọ́ àwa là ń ṣe láti TLC Ability.
Múkà múkà, mo fẹ́ fún iṣẹ́.